Announcement, announcement, announcement. This is a general announcement from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Announcement, announcement, announcement. Ẹ jọ̀ọ́, ẹ bá wa send kìíní kó lọ viral. Ẹ jọ̀ọ́, ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀, jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. This is a general announcement from our father, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. Breaking news, breaking news, breaking news. Ẹ jọ̀ọ́, bá wa pín, à ń dúró kẹ́ wọlé. Ẹ máa comment, ẹ máa share, ẹ máa like, torí pé wọ́n ti ń flag ẹ̀. Bàbá wa Dr. Chief Sunday Igboho Òòṣà, wọ́n ní àwọn ń gbọ́ àwọn awuyewuye kọ̀ọ̀kan, pé àwọn kan sọ pé pé wọ́n lè sọ fáwọn páwọn lọ sí Gbọ̀ngàn, wọn ò máwọn dání, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Bàbá wa sọ pé àwọn appreciate everybody tó dìde táwọn jọ lọ sí Ìwéré Ilé Ìgàngán. Wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Wọ́n láwọn mọ̀ pé ìfẹ́ náà ló débẹ̀, torí èèyàn mélòó ni ó lè sọ ní gbogbo ilẹ̀ Yorùbá ẹ̀ka láì yọ ẹnì kankan kúrò? Olórí mélòó ló lè pàṣẹ nílẹ̀ Yorùbá pé ẹ̀yin ọmọ Yorùbá o, pé ẹ̀yin jagunjagun o, pé ẹ̀yin alákíkanjú o, ẹ bá mi níbi báyìí, ká fẹ́ lọ bá ọba Ìwéré Ilé, tí wọ́n lè máa dìde tó máa tẹ̀lé wọn? Wọ́n náà ló láwọn ò rí gbà báwọn dẹ̀ mọ́ lóore. He is appreciating every one of us that stood by him, that go with him. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin má jẹ́ kó bàjẹ́, gbogbo ẹ̀yin sọ fún pé wọ́n ní ká sọ fún gbogbo yín pé àwọn ṣe, pé ẹ ṣe, àwọn dúpẹ́, báwọn lè appreciate gbogbo yín, gbogbo effort pé everybody. Wọ́n náà tẹ̀yìn tẹ̀yìn pín fídíò, tẹ́jẹ́ kó lọ káàkiri, tẹ́jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Ìwéré Ilé. Wọ́n náà appreciate gbogbo online media, gbogbo both printed media, independent media, everybody. Wọ́n náà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ wá ń sọ pé wọ́n ò pè yín, wọ́n ò ṣe gbá, wọn ò ṣàwo, ẹ má bínú, ẹ má bínú. Eléyìí ló wá jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá kí a mọ̀ wípé ẹni tí Ọlọ́run bá fẹ́, Ọlọ́run fẹ́ ni. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rérin ká ní arérin. Ẹ má jẹ́ ká máa sọ wípé Ìgbòho kọ̀ kọjá, á sọ bẹ́ẹ̀ mọ́. Ìgbòho kọ̀ kọjá, ọ̀gá tiwa ní àwa lè fọwọ́ ọ̀gá tiwa sọ̀yà. Ẹ̀yin afagídí lólé ayé, ọba òbẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Ọba òbẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Ọba òbẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Ọba òbẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Ṣe ni pé àwọn èèyàn ni wọ́n tún sọ pé sẹ́ kí ló dé tí Ìgbòho máa wọn lọ síbẹ̀ yẹn? Kò kí ṣe pé wọ́n tún fún wọn lówó willingly. Ẹ mọ̀ kọ́ sọ pé willingly, pé nǹkan yìí wù mí, mo fẹ́ wà níbẹ̀. Ah! Ìgbòho ló ń sọ̀rọ̀, Ìgbòho ló ń sọ̀rọ̀, Ìgbòho ló ń sọ̀rọ̀, Ìgbòho ló ń sọ̀rọ̀, Ìgbòho ló ń sọ̀rọ̀. Tí gbogbo bá ń sọ̀rọ̀, gbogbo ilé apá kẹ́kẹ́ apá anybody lẹ́nu, oníkálùkù àwa tẹ́tí. Now, mo fẹ́ play voice note kan fún yín. Hey! Voice note tí mo fẹ́ play yìí, mo mọ̀ pé nígbà tí bá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, ó máa shock everybody. Ẹ jẹ́ n gbé jáde fún yín.
Voice note yìí, òun ni bí àwọn aráalé ọ̀kan, bí àwọn èèyàn ṣe tàn wọ́n, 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 gbowó lọ́wọ́ wọn, tó jẹ́ wípé at the end of the day, wọn ò rómi, wọn rẹ̀ jẹ́. Àwọn tó ń pera wọn ní warrior wọn, tí wọ́n ti gbowó gbowó gbowó, tí wọ́n ti fẹ́ gbálé ayé wọn pa, at the end of the day ṣá, Ọlọ́run wá ní kójú wọn là. Àwọn tó fẹ́ ṣe bí Ìgbòho, tí wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run ni ẹni tọ́lọ́run bá rán níṣẹ́. Mo fẹ́ pè ohun Black Lion fún yín, ewúrẹ́ dúdú, not kìnìún dúdú, black goat. Mo fẹ́ play voice note ẹ̀ fún yín níbi tó ti ń jẹ lọ sí Ìgbòho. Ara àwọn boys tí wọ́n ń tàn wọ́n, a lè ṣe bí Ìgbòho, alágbára ju Ìgbòho lọ, a lè ṣe gbá. Black Lion ti padà tú wọn síta báyìí o. Màá play ẹ̀ fún yín sí.
Ṣẹ́rí ọjọ́ ń pè wá kò ní gbọ́dọ̀ alẹ́. Ṣẹ́rí nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé
No.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́.
Ẹ bá gbọ́.
Mo gbọ́ bí tí Kazeem Ismail fi ránṣẹ́ sí mi. Àwọn tá à ń sọ lélẹ̀ tí mo Ọmọ Yorùbá mọ̀ ẹ́.
Ẹ máa gbọ́ o.
Tẹ bá gbọ́ bó ṣe sọ̀rọ̀ sí ẹ gbọ́ ẹ rò pé yes tó sọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ló.
Mo sì máa play nǹkan tí ẹ sọ o.
Àwọn náà tí a ti ní rán níṣẹ́ àwọn iṣẹ́ kan tó lọ ṣe àfún ní owó.
Mo sì máa play voice note bọ̀bọ̀ ìfún yín o. Ara àwọn tó mọ́ lọ sí Amúlùdún radio station, ṣùgbọ́n eléyìí gbọ́n, ó jára ẹ̀, ó tètè sá padà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó mọ̀ pé òun ò lè ṣe bí Ìgbòho.
Kì í fẹ́ sọ̀rọ̀ dé rí àpò.
Wọ́n ti gbowó, gbowó, gbowó.
Sọ̀rọ̀ ní ẹ̀ka sí wọn. Wọ́n fi lọ ṣe nǹkan bí èrò kówó jẹun máa sọ̀rọ̀. Wọ́n ní kọ́ lọ fi ṣiṣẹ́ ìkan. Nígbà tó wá yá, ó rí àwọn tí wọ́n jáde ní Ogun State, wọ́n ṣe wọ́n pín flyer káàkiri. Ẹ máa gbọ́ o. Gbogbo ohun tó nídìí tó láti ṣalágbára tó ń dárúkọ káàkiri, bálágbára pọ̀ káàkiri, ó láti fún ló tó fi ṣe tiẹ̀ o. So àwọn pàtó yá, ó náà fẹ́ jáde, ó náà fẹ́ máa ṣe pín flyer kiri. Mo bí
Mo sì máa pílẹ̀ ẹ̀tọ́ fún yín. Ẹni yìí wọ́n pè ní Kazeem Yusuf or something. Wọn Kazeem ṣáà, Kazeem Yusuf lórúkọ ẹ̀. Ó parọ́ fún wọn pé òun lágbára jù Ìgbòho lọ. Jẹ́ kí gbọ́ràn náà. Ó parọ́ fún wọn wípé òun lágbára jù Ìgbòho lọ. Ó sọ fún wọn pé kẹjọ mú bọ̀. Bí mo ṣe ń sọ lọ, ẹ má bínú, ikú jáde yára lé. Ó ní bọ́ ṣe ń wò òun yìí, òun lágbára ju àrọ̀lí lọ. Ó ní bóun ṣe wà yìí, òun lè pòórá, òun lè dọ̀fẹ́. Àwọn àṣẹ lára àwọn tí Black Lion gbọ́kànlé lélẹ̀ tó fi ń ṣẹnu yàmàyàmá sí Ìgbòho. Ìyẹn ní kó fọkàn balẹ̀. Ah, ta ló ń jẹ́ Ìgbòho? Kí ní Ìgbòho? Táwọn bá mú Ìgbòho, táwọn bá ṣe kinní kan, táwọn bá ṣe gbá, táwọn bá mẹ́ tó jẹ́ Ìgbòho, á sáré kàbàkàbà, á ṣe kinní kan kàbàkàbà. Táwọn bá mú Ìgbòho, tí Ìgbòho bá ráwọn, Ìgbòho máa sáré kàbàkàbà, á sáré, kò ní dúró. Ah, báwọn Black Lion ṣe gbọ́ yẹn, ọkàn wọn bá balẹ̀ pé yes, ń báwọn ti rẹ́ni tí ó lè gbé Ìgbòho mi. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí síta o, ṣùgbọ́n àsìkò tí ń tó ta máa release àwọn voice note kọ̀ọ̀kan. Ẹ share program yìí kó lọ viral. Black Lion fún ara ẹ̀ ló fẹ́nu ẹ̀ sọ, máa play ẹ̀ tán fún yín. Ìyẹn ti gbowó, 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 gbowó. Lára àwọn tó fi Onítìrí lọ́kàn balẹ̀ nìyẹn, tí wọ́n fi rò pé àwọn lè fọwọ́ rọ́ Ìgbòho sẹ́gbẹ̀ẹ́. Wọn ò dẹ̀ mọ̀ páwọn pé fíìmù, ọmọ páwọn áàtì fíìmù ni.
Wọn mọ̀ pé yẹn ń fi àwọn jẹ̀kọ́ aláta ni. Ẹ máa gbọ́ lọ.
Ó béèrè mọ́tò, ó béèrè gbá bàbá.
Ṣé ẹ̀gbọ́n, ó béèrè mọ́tò.
Àwọn tó jáde, kò sẹ́ tó fún wọn kọ́bọ̀. Wọ́n jáde pé nínú ní ti ara tí wọ́n ní. Àwọn tó tẹ̀lé pé flyer káàkiri wọn, kò sẹ́ tó gba sísì lẹ́yìn kọ̀ọ̀kan flyer. Wọ́n á fún wọn ní nọ́mbà ẹni tó máa fún ní flyer. Lẹ́yìn tó ń parí pé olóògùn ti ṣe gbogbo olóògùn wọn lágbára yìí ló sọ.
Ṣèbẹ́gbọ́, ó ti fún ọlọ́kàn balẹ̀ pé òun lóògùn, òun lágbára, tóun bá mú Ìgbòho, tóun bá ṣe kinní kan, tó òun máa sòkè nílẹ̀, òun kò wá máa rìn máa fẹ́fẹ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o.
Sọ fún yìí o, wàhálà ẹ̀rẹ́sà ògbé kọ́lẹ̀ náà wọ́n fi fún flyer.
Ṣé ń gbọ́? Nígbà tó di wàhálà, ó ní wàhálà ìkú sá.
Flyer kó lè máa tí ò bá ti jọ owó wọn kì í sí tí so gbogbo àwọn ẹnu tó dùn lásán tó bá dé ojú ẹ̀, tó bá lójú, tó bá lérò ni màá pè wọ́n á sọ àdúró yìí mọ́tò ti gbà wọ́n ti ṣiṣẹ́ èlò kó jẹ wọ́n ti kó ṣe ọ̀dọ́ ló ṣe ló ṣe ló rí ṣe kò ṣe àjọ because òbí kọ̀ òbí sọ̀rọ̀ pé gbogbo rádaràda owó tó ń béèrè tó kàn parọ́ nígbà ìyẹn ẹgbẹ́ ọ̀dà sí tó sọ̀rọ̀ lọ́sẹ̀ ẹ̀ tó ń sìn alágbára ẹ̀ yúùtù ilé kan kìíní kan gbogbo àwọn rádaràda tá a fẹ́, irú àwọn mindset ọ̀tọ̀ tá a fẹ́ nílé ẹ̀yẹ wọn nígbà, irú àwọn ọmọ àríkèrèkè tá a fẹ́ nílé, irú àwọn tẹ́gbọ́n máa dùn tọ́pọ̀ ní pé ìdí ìbàjẹ́ sóòótọ́ ìgbésẹ̀ tó máa gbé tá a fẹ́ ilẹ̀ Yorùbá, irú àwọn ọ̀dọ́ tá a fẹ́ bí àfẹ́ irú àwọn mindset báyìí. Mo fẹ́ náà bẹ ẹ̀yìn ọmọ Yorùbá, gbogbo nǹkan tá a fẹ́, ẹ jẹ́ ká think straight. Àdúgbò bá yọ pa ọkọ̀ kájọ ṣe kò kí ń ṣe alágbára púpọ̀, alágbára náà pàtàkì alágbára náà bá kí ni alágbára ṣe fún wọn ẹ̀? Kí ló ṣe bá àdúgbò ẹ̀? Kí ló ṣe àdúgbò ẹ̀? Sọ kí ni túmọ̀ alágbára tó ní tí yàrá ìjẹta tó bọ́ta nípa àwọn ọmọ ẹsẹ̀ tó pọlọpọ àfẹ́ àfẹ́ mo lọ́dún pé gbogbo àwọn tó bá ń kúta wà nínú bíbá yìí, mindset wa gbọ́dọ̀ ṣe a fẹ́ máa ronú bíi pé yes, Ọlọ́run ló ń rìn kẹ́ ronú bí ẹni Ọlọ́run ṣe ronú bí ronú èèyàn lọ sí ronú èèyàn lélẹ̀. Nígbà tó ń sọ pé alágbára wa kálójẹ́ alágbára níwájú Ọlọ́run ọba àwọn ohun táwọn ní ṣàkóṣàkó lẹ́ gbogbo owó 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 wọn gbà bàbá wọn rí ọkọ sí ládùúgbò wọn lásán wọn rí ọkọ sí. Ó ní ọdún ó dárúkọ ara ẹ lágbára tó wà bá lọ sí gbogbo ọmọdé ọ̀sán àwùrọ̀ àwọn báyìí náà jáde wọ́n sọ pé alágbára alágbára òfin.
Wọ́n ṣe máa jáde. Ah, ojú àwọn èèyàn ti la. Ẹ mọ̀kọ́ tẹ̀yìn ti fojú àwọn èèyàn rí. Ẹ ṣe segregation, ẹ ṣe segregation, ẹ ṣe duplication, ẹ ṣe occupation, ẹ ṣe explantation, ẹ ṣe plantation, ẹ ṣe congratulation, ẹ ṣe manipulation, ẹ ṣe correction, ẹ ṣe gbogbo ẹ̀ ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kọ́kọ́ jáde nígbà tó ń fún yín ní benefit of doubt, but nígbà tí wọ́n ti wá rí pé you are nothing but ewúrẹ́, you are nothing but ajá olóṣèlú, wèrè wo ló máa wá tẹ̀ ló máa lòun fẹ́ tẹ̀lé? Ojú everybody ti lànà, everybody ti mọ̀ pé Ìgbòho nìkan ló ṣe tẹ̀lé. Everybody ti mọ̀ pé Chief Sunday Ìgbòho nìkan ló ṣe tẹ̀lé táwọn ò ní di èrò ẹ̀wọ̀n. Wọ́n mọ̀ pé Ìgbòho nìkan ló lè rán àwọn oníṣẹ́ tó máa dúró tí àwọn. Ìgbòho nìkan, Ìgbòho dẹ̀ ní wọ́n yín níṣẹ́ ẹbú láéláé. Ìgbòho ní wọ́n yín ní iṣẹ́ tí ò dáa. Ìgbòho ní wọ́n yín lọ síbi tí wọ́n ti nílè sọ páwọn làwọn wọ́n yín, torí pọ́mọlúwàbí ní Chief Sunday Ìgbòho. Ẹ ráwọn tọ́jọ́ lọ sí ìwéré pé lánàá ni àwọn èèyàn tó débẹ̀ yẹn lánàá, apart from àwọn batch mẹ́ta ló wá bẹ̀, káwọn kan wá láàárọ̀, àwọn kan wá lọ́sàn-án, káwọn kan wá rọ̀lẹ́, gbogbo wọn wá jam. They are more than 1,000. Ó yá, ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yin fowó ṣe lórí irọ́, àwa dẹ̀ fòótọ́ ṣe. Òótọ́ làwà fi wá ń ṣe yẹn, àwa fẹ́ anybody ní kọ́bọ̀. Kódà ẹlòmíì ìyàwó wa ni, toró mọ̀ pé tí Ìgbòho bá sọ̀rọ̀, alálẹ̀ ló sọ̀rọ̀. Ìgbòho ti sọ̀rọ̀, a ti gbọ́.
Alágbára ìdáàbò ni àfẹ́ràn àwọn mindset báyìí. Mo bẹ̀ ní ẹ̀yìn Yorùbá, ẹ̀jẹ̀ má jà nínú mindset báyìí. Wọ́n mọ̀ fífi ẹ̀ lé lórí ni. Tó bá ní pẹ́rọ́ ni àákókò jáde tàbí fún ní owó tó fi ṣàwọn kọ̀ọ̀kan. Òun ló yẹ wà náà tó yẹ kó bọ́ síta gbàgbà kó máa pé flyer káàkiri, ó sáà ní. Wọ́n béèrè mọ́tò, òun lórí wàhálà kó mọ́tò fún ẹ, Gba mọ́tò, ó máa gbàgbà, ó máa gba nonsense. Ó dé èso ṣẹlẹ̀ pátápátá sí àwọn èrò bóyá ayá bẹ́ẹ̀ ló ọ̀rọ̀ tó sọ mọ́pọ̀ lọ́wọ́ ó lórí pípé. Òun ilé ìṣe òkìkí ló wá kẹ́ lọ́dún sọ́dẹ̀ tó lọ́ fi ṣe tó kọ́ máa fún olówó ká nípa àwọn tó máa ń ṣe àfẹ́ fún àwọn tó bá fi owó tó bá yà àfẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn lè yí ẹ̀ Ẹ̀ àwọn tó pọ̀ ọ̀dọ́ tó lè jẹ́ kí ìran Yorùbá gbé lọ gbérí síwájú, because mindset àwọn bàbá yà àtijọ́ ẹ̀ tó ń lo àwọn kan lẹ́rù ẹ̀ ayé ẹ̀ làwọn lè máa àwọn fẹ́ àwọn mindset ọ̀dọ́ tó máa jẹ́ kí àwọn ọ̀dọ́ tó kù kọ́ máa rí bí wíńdì kò ní sálágbára nìkan tó gbogbo apákan papọ̀.
Mr. Festus. Ṣèbí ó lè gbé ó lè
So ẹjọ́ tó lọ́nà èmi máa jọ́nà nínú group ìjọba kẹ́ gbọ́ ẹni yìí, mo mọ̀ dáadáa. Wà ní ọdún kó bọ́tà, máa pè ní ẹ̀yẹ mo ti stop it, máa pè ẹ̀, máa pè àwọn tó fún lówó, àwọn tó ní kó tó tó fún lówó tó ṣe gbogbo kan tó ṣe tí ò lè ní ọkọ̀ tó kàn dájọ́ sáàtọ̀. Àwọn tó ní kọ́ ṣe wọ́n fi ẹ́ fi wọn wá. Irọ́ ló bá dé fásitì sọ, irọ́ ló bá dé. Ẹni tó sọ̀rọ̀ ní ẹ̀ka sí ìlú Ismaila tó mọ dáadáa.
Fún Kazeem Ismaila.
Ó máa ń sáré. Àti ìgbà yẹn ló ti wá tó ṣe fẹ́ Àwọn tó tọ́ pé kò náà tó lè máa fò bá sọ pé kò ṣe orí èyí kò ní àwọn lẹ́nu.
Kò wá ní sá.
Ẹ ṣe kàn gbogbo lé, ẹ má gbàgbé sí mi ìrẹ́ká dé ló mindset ní ọkùnrin yìí ni kò ṣe mindset tó dáa.
Ẹ máa gbọ́.
Àwọn mindset tí ò bàtà yóò lò mọ́, tí ò wúlò, àwọn mindset ẹrú lélẹ́yìí sọ̀rọ̀ bí ẹrú lélẹ́yìí tó náà wọn lọ gba rédíò lọ tí wọ́n lè ṣe kọ́ táwọn yẹn ṣe wọ́n tó tún ta.
Ṣẹgbọ́, ó ní ṣé bọ̀bọ̀ yẹn tó ti gbowó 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 lọ́wọ́ àwọn, ó ní ṣó lè ṣe nǹkan táwọn Ìgbòho ń ṣe? Black Lion fún ara ẹ̀ mọ òtítọ́. Black Lion fún ara ẹ̀ ó mọ̀ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere ká ní arére. Ah, Black Lion fún ara ẹ̀ mọ̀ pé Ìgbòho kúrò nínú wẹ́rẹ́wẹ́rẹ́, Ṣàngó á pa bàtà, á pa jọmọjọmọ etí ẹ̀. Ah, Black Lion náà ń tọ́ ìyá Onítìrí ni, ó ń tì í nì, ó lè gbé ó lè gbà ní wọ́n jọ ń ṣe. Ṣèbí lára àwọn tó ń pera wọn ní wọ́lọ̀dú wọn, ṣèbí ara wọn ló ń yẹ̀yẹ́ yìí tó náà máa yọnu group. Ó ti gbowó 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 gbowó, ṣó lè ṣèkọ́ táwọn Ìgbòho ń ṣe? Nǹkan tí yẹn sọ tó fi diwọ́ sọ gbogbo eléyìí, màá sì pè ẹ̀ fún wá sí.
Máa tún búra fún ordinary flyer lásán, ò lè lọ pé abúra fún ẹ, ò lè lọ pé ordinary flyer òun sọ̀rọ̀.
Ó láwọn búra fún àwọn ṣe gbogbo ẹ̀, still yet ordinary flyer kò lè lọ pin níta.
Àwọn tó lọ sábùkù rẹ̀ jù. Ó jẹ́ ẹ̀yẹ́ ló yẹ kó gbẹ́yẹ sọ̀, kó gbẹ́yẹ sọ̀ pátápátá.
Ó ní kó gbẹnu ẹ̀ sọ̀rọ̀.
Ó ṣe irú ẹ̀fẹ̀ kò tiẹ̀ sọ̀rọ̀ rárá. Pẹ̀lú gbogbo ẹnu tó lé owó tó ń sọ tó fi lọ ṣe kọ́, pẹ̀lú gbogbo ẹ̀ àdé tó ti dé lọ́sẹ̀, ordinary flyer ò lè lọ pé. Wọ́n sọ̀rọ̀ sáà fún amúlùdù kí ló kù. Àwọn ilé àwọn ní pẹ̀lú jábẹ́lì wáyà làwọn ilé ọpọlọ ọ̀bẹ̀ yẹn yìí. Ẹ jẹ́ máa fúrú àwọn ẹsẹ̀ báyà àdé ọpọlọ ọ̀bẹ̀ ẹ ṣe mọ gbogbo lé. Ẹ jẹ́ ká tí máa ń sọ, ẹ jẹ́ ká papọ̀, ká ṣe kọ̀ rere, káwọ́ bó ṣe máa ran ọmọlàkejì lọ́wọ́ tó máa gbọ́ ọmọlàkejì dìde ní kó ṣe pé máa fún àbọ̀ lórí gbogbo náà. Alágbára, alágbára ìyá kan náà kan ní kọ́ fún onídàá fún alágbára, onídàá fún gbogbo alágbára tó lò onídàá fún.
Nísìnyí báyìí, ọ̀rọ̀ tó dá wàhálà yìí sílẹ̀ tí Black Lion fi ń padà open up pé ṣóun lè ṣe bí Ìgbòho ṣe ń ṣe, ó sọ̀rọ̀ kan, ìyẹn jẹ́ kó yé wọn wípé kò ń ṣe Ìgbòho nìkan lálágbára tó wà, páwọn ọmọ ẹni ẹ sọ pé òun ọmọ alágbára tó pọ̀, pé tó bá lè release owó. Mi ò blame yẹn nígbà tí yẹn náà mọ̀ pé àwọn náà ń gbájú ẹ̀ ni. Ìgbà tí yẹn náà ti mọ̀ pé olè ni wọ́n, ìyẹn dẹ̀ wò pé àwọn ò lè máa ṣe wàhálà kẹ́yìn máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, nìyẹn ṣe ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ wọn. Ìyẹn wá ń jẹ́ kó yé wọn wípé nǹkan tí Ìgbòho lọ ṣe níwèrè eléyìí o, òun lè ṣe times 10 yẹn tó bá lè fowó lẹ̀. Ẹ bá wo, tó bá lè fowó lẹ̀, tó bá lè fóun ní mọ́tò, kọ́kọ́lé fóun, kí wọ́n ra ilẹ̀ fóun, kọ́ ṣe oríṣiríṣi nǹkan fóun, kọ́dẹ̀ rán àwọn ọmọ òun lọ sílùú òyìnbó. Tó bá ti lè ṣe gbogbo yẹn, òun máa pè àwọn alágbára ẹgbẹ́ òun, àwọn máa jáde báwọn àṣekọjá nǹkan tí Ìgbòho ṣe yẹn. Ẹ wo mentality yẹn ni Black Lion fi bínú pé àbólóṣì ní ẹ̀yìn ó wọ́n yé tí o ti gbà lọ́wọ́ wa ní kíníkan kìnìkan ni igbá kan ni àwo kan ni.
Black Lion bá bínú sọ̀rọ̀, ilẹ̀ bá kún. Ó ròyìn millions of money tí ìyẹn ti gbà lọ́wọ́ àwọn. Mo máa play kankan fún wa nísinsìnyí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà ni màá ṣe play ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí kó lọ viral. Mo wá fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ máa kọ́ the different. Tẹ bá rí yàtọ̀ láàárín òun àti Ìgbòho, fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ nísìn, torí pé yínníyínní kí ni lè ṣe mí ni o. Màá play ẹ̀ sí kẹ́lẹ̀ wá wò kìbérò. Chief Sunday Igboho gba ìpín lọ́wọ́ anybody.
Kì í ṣe pé kò sáwọn tó lè ṣiṣẹ́ fún òmìnira, but ṣe rí.
Ẹ máa gbọ́ o.
Ṣe rí, ọjọ́ gbé wa kò ní gbọ́dọ̀ alẹ́ o. Ṣe rí, nǹkan lórí kan fẹ́ sọ ni pé kì í ṣe pé kò sáwọn tó lè ṣiṣẹ́ fún òmìnira, but ṣe rí, àwa náà tá a jọ ọmọ kékeré, àwa tá a jọ ọmọ kékeré, èmi mọ̀ pé eégún ńlá ní kán ìgbàlẹ̀.
Ṣé ń gbọ́?
Ṣe rí, báwa ṣe ní ká gbé tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́ láwọn tó jẹ́ àwọn aṣíwájú tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́ náà gbé. Àwọn ọ̀dọ́ kan wà tó yẹ pé gbogbo àwọn iṣẹ́ tá à ń sọ yìí wọ́n lè ṣe, wọ́n fún àwọn ọ̀dọ́ míì, wọ́n fún wọn láyè. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì rò pé bóyá àwọn ọ̀dọ́, bóyá arébipa ni wá, àbá fẹ́ gbowó lọ́wọ́ wọn la fi fẹ́ mọ láti bá wọn, láti pe àwọn tó já wa lágbára ìlú kọ̀ọ̀kan láti bá wọn sọ̀rọ̀. Ìlú Ìbàdàn alágbára pọ̀ wàláì. Ṣẹlẹ̀ rí awareness tó yẹ kí àwọn èèyàn ṣe rí ní ọ̀nà tó bá yẹ kéèyàn gbà, téèyàn ò bá gbà, ojú kan náà ni èyí yóò mọ̀ já sí.
Ṣé ń gbọ́?
Ọmọdé lẹ́gbọ̀n, àgbà gbọ́n, ó la fi dálẹ̀ fẹ̀. Ẹlòmíì mọ̀mọ́ rò pé tọmọdé bò akíkanjú ń bẹ nílẹ̀ Yorùbá, alágbára dẹ̀ yapa bọ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn ibì kan bẹ tó yẹ pé wọ́n dé térò pọ̀ sí youth, ọ̀dọ́ ló ní ló lẹ́gbọ̀n ẹ̀ sì pé ló lè ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan. Iṣẹ́ pé kò sálágbára, àmọ́ àwọn ibì kọ̀ọ̀kan bẹ tó yẹ kí awareness lọ. Irú àwa ìtawà ṣe wà ìtajọ́ ọmọ Yorùbá tí bá ṣe bá wa jáde síta, ẹlòmíì ò mọ tí wọ́n ń pè ní Yorùbá Nation. Wà láì wọ́n kàn máa ń gbọ́ ni. Mo fọlọ́run búra, ẹlòmíì ò mọ tí wọ́n ń pè bẹ́ẹ̀. Ìlú dẹ̀ tóbi. Ṣẹ̀dẹ̀ rí àwọn YouTube, àwọn ọmọ school, àwọn tó jẹ́ bí school olórí àwọn boys, àwọn tó jẹ́ bí olórí olórí ibì kan, àwọn yẹn gangan ló máa jẹ́ kí kinní ìdùn. Ẹ tó ní followers, ẹ tí ò bá ní followers, ojú kan náà ni yóò máa wà. Tẹ́ tí ò ní followers tó bá gbọ́jà balẹ̀, kò ní tà. Ìdí nìyẹn. Bọ́tá bá ń sọ, ẹlòmí wọ́n máa rò pé bóyá ẹnu wá rùn, àbẹ́lòmíì fẹ́ gba owó lọ́wọ́ àwọn. Ṣẹ́rí tí wọ́n bá tó bá pé lóòótọ́ àwọn èèyàn nífẹ̀ẹ́ ẹ̀ràn, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ọ̀yọ́ State ò kéré nínú ayé. Ọ̀yọ́ State capital ní gbogbo ìlú. Àwọn ìrìn àjò kan bẹ tó yẹ kí wọ́n rìn, àwọn awareness kan bẹ tó yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe o. Ló fa tí wọ́n lọ ṣe ní amúlùdùn ìjọsìn, tó jẹ́ pé ẹlòmíì ó kàn máa sọ pé akíkanjú akíkanjú lòun. Ẹ má jẹ́ kí ẹlòmíì máa ṣẹnu orí social media. Ọlọ́run ọba ń gbọ́. Àwọn tó jíṣẹ́ rí téèyàn ẹ tí ẹ̀gún bá ṣe, ẹ tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ olóṣè látàlàtà ṣé láwọn. Mo sì tún tẹnu mọ́, àwọn ibìkan bẹ tó yẹ kí wọ́n dé tí wọ́n ti dé. Ọlọ́run gbọ́, mo fi Ọlọ́run ọba sílẹ̀ gbọ́. Olótìtọ́ ń gbà mí, ọmọ ń kú sí wọ́n ní lè kú sí kókà. Tá a bá sòótọ́, ẹlòmíì ò máa sọ pé àwọn ọmọ yẹn ẹtún já sí ilé ìwò, ẹjá yẹ ilé ìwò. Àwọn ò ní parọ́ fún yẹn o. Wàláì, à ní parọ́ fún yẹn, à ní parọ́. A ò dẹ̀ ní nítorí ká jẹ lónìí ká fi ká ba ọ̀la wa jẹ́. À ní sọ bẹ́ẹ̀. Ṣẹ́rí tí wọ́n bá fẹ́ gba ìta sọ yìí, àwọn ibìkan bẹ táwọn alẹ́sẹ̀ ó dé. Ilé ayé ìdẹ̀rí ẹnu ò ṣe é, owó ni gbogbo nǹkan. Àwọn boys tí àwọn ibìkan bẹ ní ìsìn tó wọ́n á lọ irú gbogbo rédíò tí wọ́n ń sọ̀rọ̀ nísìn, àwọn ibìkan ṣẹ́rí ọ̀nà ibi èèyàn ibi wọ́n ní ibi tá à ń lọ jìnnà, ibi àyà ló pọ̀.
Bọ́ àwọn ibìkan ń bẹ tí ò tí ì dé. Ẹ má jẹ́ ká máa gbé àwọn ìgbésẹ̀ láì ṣe pé bóyá èèyàn ti ṣe tán àwọn nǹkan téèyàn fẹ́ ṣe. Èèyàn ó ti prepare kó tó ṣe nǹkan ni. Plan ló máa ń síwájú ohun gbogbo. Lẹ́yìn ìgbà yẹn lèèyàn ó tó wá ṣiṣẹ́ tọ nǹkan téèyàn fẹ́ ṣe. À ń sọ̀rọ̀ kínní, kì í ṣe gbogbo èèyàn ló ti gbọ́, kì í ṣe gbogbo agbára alágbára. Nísìnyí wọ́n pe gbogbo àwọn alágbára nísìnyí báwọn Fúlàní ń jà níbì kan ìwé ilé. Kò sẹ́ni ẹ̀kan tó lè yọjú. Ẹlòmíì yóò máa lélu lórí kíní ni. Kò sẹ́ni ẹ̀kan tó lè yọjú náà. Ṣé kò sáwọn akíkanjú ọmọ ní Fúlàní ń pa àwọn Yorùbá? Ṣé bá Yorùbá, ṣé bá gbọ̀ngàn?
Bàbá ẹ̀ ló gọ̀.
Fúlàní ń pa Yorùbá ní wèrè, wọ́n tún pa sójà, wọ́n pa láìṣe pé kò sálágbára mọ́ nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ pa wọ́n pa pa. Èmi ò ní sọ̀rọ̀ ṣẹ́ rí, èmi ò ní sọ̀rọ̀ púpọ̀, wọ́n nǹkan tẹ́mi mọ̀ ni pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Igi téèyàn bá fojú rí náà gbà mí, a máa gúnyàn lójú. Ẹ má jẹ́ ká ní tọmọdé bò ó, téèyàn bá ń sìn tí ò bá fi tọmọ èké sí, òòṣà náà máa parun ni. Gbogbo nǹkan ní strategy o. Gbogbo nǹkan ní bá ṣe wà ìtajọ́ ọmọ kékeré ibi tá a lè wọ̀, ẹlòmíì tó jágbàlagbà ò lè débẹ̀ o. Ìtẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Kì í ṣe gbogbo èèyàn náà, ọ̀tọ̀ lágbára o, ọ̀tọ̀ ni mímọ̀ yẹn o, ọ̀tọ̀ lówó o, gbogbo nǹkan ó jura wọn lọ o. Kálukú rẹ̀ ní followers ti tiẹ̀. Bí Sunday Igboho ṣe ní followers làwọn alágbára náà pọ̀ lọ́yọ̀ State o. À ń sọ fáwọn èèyàn, wọn ò fẹ́ gbàgbọ́. Ọ̀yọ́ State alágbára pọ̀ ń bẹ o, alágbára pọ̀ ń bẹ. A dẹ̀ ń fún àwọn èèyàn ní strategy ọ̀nà tí wọ́n lè gbà lò tó fi jẹ́ pé wọ́n kó yẹn jọ. Àti jẹ́ olórí ò easy. Àti àwa tá à ń ṣe òmìnira yìí náà tó jẹ́ pé a fẹ́ káwọn èèyàn gbọ́ràn sí wa lẹ́nu. Kéèyàn tó kọ́ kó tó di olórí, kó tó kọ̀dọ̀ jọ, iṣẹ́ ẹjọ́ kan kọ́, ó dẹ̀ ní lèèyàn fi máa ń ní followers. Àwọn tó ní followers yẹn lèèyàn máa ń tẹ̀lé.
Eléyìí sọ fún wọn pé kọ́ tẹ̀lé Ìgbòho, bọ́ wọn fẹ́ tẹ̀lé Ìgbòho, wọn fẹ́ gbà fún bàbá wọn. Ó jẹ́ kó máa yé wọn pé kọ́ gbà fún ọ̀gá wọn.
Nǹkan téèyàn rà àti wọ́n ẹlòmíì báyìí tó bá ti ní ẹ torí pé ó fẹ́ gbowó, ó fẹ́ ṣe nǹkan kan, tó bá ti mú rọ́lẹ̀, a sọ pé òun lóògùn, òun ní nǹkan kan. Tata ẹlòmíì ò dẹ̀ lè dààmú tó bá díbi ìdá nísìnyí, ẹ̀yìn ni ó mọ̀ sá sí sẹ́yìn. Ẹni tó láyà tó já kíkanjú lèèyàn máa fi so lórí. Nísìnyí tá àti a ní Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ṣe báwọn ló yẹ kí wọ́n máa jà fún ilẹ̀ Yorùbá? Kí ni àwọn dàbẹ́ agbára téèyàn bá ní tí ò wúlò fún yàn, téèyàn ò lè fi gba rẹ̀ lẹ̀, agbára lásán ẹnu lásán lè ní kà sí. Ojú ogun lèèyàn dẹ̀ ti máa ń pa lágbára. O lẹ́nu ò lè jà, o tún lóògùn ò lágbára, wà lọ bẹ́. Ojú ogun láti máa lágbára. Ẹni tó jà Ààrẹ Ọ̀nà Kakanfò gan, èmi ò tí ì rí pàfọ́mánsì tí wọ́n jẹ tó jẹ́ pé Fúlàní ó mọ̀ pọ̀ ọmọ Yorùbá, wọ́n dẹ̀ mọ̀ wòran, wọ́n dẹ̀ sọ pé àwọn jálágbára. Àwọn Nàìjíríà mi ká tún gbójúlé, ìjọba dẹ̀ wà ńbẹ̀, àdẹ̀lá níjọba. Èmi mọ̀ pé nígbà tí ó bá di 2024 tí sápá ó bá fi pẹ́ tí ó bá fi fọ́ ojú àwọn èèyàn wa, orí àwọn èèyàn ó pè. Wọ́n ní mọ́ sátẹ́lù olóṣèlú gàràgàrà, orí wọn ó pè 2024 tó ń bọ̀ yìí. Ẹlòmíì máa múra kó máa ra gàrí ní. Àmọ́ Tinubu bá fẹjú tó tó tán, ọba kìnìkan ní ó kù tílẹ̀ bá dàrú tán. Àwọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹni tó bá ní òòṣà téèyàn bá ń sìn tó bá ní tọmọdé bò tí ò fi tọmọdé sí, ìlú náà, ìlú bẹ́ẹ̀ tó, òòṣà bẹ̀ kéde wàláhì ibẹ̀ ò dẹ̀ gbé, èèyàn ò ní kọ́yọ́ ọmọdé kéré. Ẹ jọ̀ọ́ káwọn èèyàn mọ́dẹ̀ máa ń wí pé àwọn ọ̀dọ́ ìjọba rí owó. Kì í ṣe gbogbo ọ̀dọ́ náà ló fẹ́ ní ó ranjú mówó, àmọ́ àwọn iṣẹ́ téèyàn bá fẹ́ kí iṣẹ́ kó yá, ó láwọn nǹkan kan téèyàn máa ṣe. Nísìnyí àwa tá a mọ àwọn èèyàn kọ̀ọ̀kan nísìnyí fẹ́ dá àwọn alágbára. Àwa náà tá a fẹ́ lọ bá wọn, a kàn lè lọ, ká kàn lọ ọ̀dọ̀ wọn bá yóò ní nǹkan kan tá a bá lọ. Á dẹ̀ dọ̀bálẹ̀ ni, ó dẹ̀ láwọn nǹkan kan táwa náà ṣe. Èèyàn ńlá wọn kó níyì, ẹ tó fẹ́ gba iyì tó fẹ́ mọ̀yàn, Ìgbòho táwọn èèyàn ń pariwo.
Ṣe pé kìí ṣe àìmọye àwọn tó lágbára ju Sunday Igboho lọ dáadáa nínú Ìbàdàn tó já lágbára, jagunjagun pọ̀ ní Ìbàdàn.
Ó tún forúkọ Ó forúkọ Ìgbòho gbé wọn mọ́ra.
Mélòó lẹ fẹ́ kà? Àwọn tó wá já lágbára láwọn tó mọ̀ yẹn, ẹ̀ tọ̀ wọ́n kẹ́ ẹ lọ níletò níletò. Gbogbo tó ṣẹlẹ̀ ń mọ́ ní àjọṣe kò ní ṣẹlẹ̀. Ó ń gbé ká lọ sórí rédíò kan pariwo kéré ìlú ṣe nǹkan tó le nà. Tá a bá lọ ní rédíò táwọn tó yẹ pé ẹ̀mọ̀ gbọ́ tó máa pariwo orílẹ̀-èdè orílẹ̀-èdè bọ́ wọ́n rìn lọ́nà tó yẹ kí wọ́n rìn. Àmọ́ àwọn tó máa ń ṣètò lórí rédíò tó yẹ kí wọ́n lọ bá wọn rìn lọ́nà tó yẹ kí wọ́n rìn. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la dálẹ̀ ẹ̀fẹ̀. Ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀ wò pé ẹ já pé àwọn ọmọdé náà sí bóyá wọ́n lè ní nǹkan tó ń sọ bọ̀. Gbogbo èèyàn ẹlòmíì ò pè rẹ̀ lálágbára kó lóògùn bí àrùn kò lè tó bá lọ army barrack bẹ́ẹ̀ lásán yóò sá padà ni. Àwọn Yorùbá, ṣé àwa Yorùbá dá lójó? Ṣé tí àbúrò ṣe ṣe tí wọ́n ni ẹ̀dẹ̀lẹ́ fẹ́ gbàjọba? Ẹnìkan tiẹ̀ lọ́dún sẹ́kẹ́ láti bẹ̀rù ló níṣẹ́ alágídí olọ̀gá alágbára o. Lẹ́mìí fẹ́ mọ̀ mi alágbára ò bá ti tí ó bá ti fẹ́ dáhùn tí ó lè pẹ̀ sáàtì pẹ̀lú ẹ̀ alágídí lọ̀gá alágbára. Ọdẹ kéékèèké ológìní lè ṣe gbogbo ọdẹ tó lókèlè bá bẹ̀ ṣe yóò jíjẹ wá fẹ́ kó wàhálà. Ẹlòmíì ò lè dé wájú gómìnà bẹ́ẹ̀ lásán. Ẹlòmíì ó dẹ̀ lóun lóògùn àfi kó máa já lórí social media. Èmi máa ń sọ nígbà kan wọ́n pé ọmọ kan ní Sugar Boy tó máa ń tẹ̀lé àwọn Sunday Igboho báyìí. Mo sọ pé tó bá jẹ́ lóòótọ́ ó dá lágbára mọ̀, mo dápọ̀ àwọn mẹ́ta, jẹ́ ká jọ pàdé kó jẹ́ rí ọ. Ọ̀bọ yẹn ni àwọn tí lóòótọ́ ojú ọmọ ìgboro náà máa ń gbórúkọ àwọn kan. Ṣé bí òun ló padà wà náà àwọn tó dalẹ̀ àwọn ọmọ Yorùbá tó lọ gbowó gbà tí Tinubu fẹ́ dìbò, ó wà lára wọn náà. Wọ́n sọ fún ẹ tó ṣe rí ìwọ tó bá jálágbára kò ní jẹun nídìí ìwà àbàjẹ́, ó dẹ̀ ní tìtorí owó kò ta rẹ lọ́pọ̀ kó wá ní pé ẹ torí pé ẹni tó fẹ́ jẹ lónìí wá fi bọ́ láàrin jẹ́. Ṣe rí gbogbo nǹkan tí ẹ̀ bá ṣe láyé, gbogbo ẹ̀ ló nítàn, kò dẹ̀ sí ẹni tí ò ní kọ sórí ẹ̀, kálukú ní sórí ẹ̀. Ẹ̀tẹ́ yóò rò pé ó lè dìde, ó lè dìde lọ́la o. Ẹ jẹ́ kí àwọn fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ àyà níní ojú gbogbo nǹkan lọ. Gbogbo tá a bá fẹ́ ṣe, inú kan ni ẹ jẹ́ kéèyàn lò, kéèyàn lè débi tó ń lọ. Ẹ̀dẹ̀ mọ́ lẹ́yìn ọ̀sán àwọn ìjẹ́ àwọn èníyì kéde ẹ jẹ́ kéèyàn níbi tó lọ.
Owó ṣáà.
Àwọn ọmọ tó lè ṣiṣẹ́ wà dáadáa, wàláì.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní ìkúlé. Mo gbọ́ Kazeem Ismail ló fi ránṣẹ́ sí mi.
Owó ilé ìbáta ní tiẹ̀. Ṣe rí báwọn kan ti gbà fọ́gà wọn báyìí? Wọ́n ti gbà, wọ́n mọ̀, wọ́n mọ̀ fún ara wọn, ṣùgbọ́n ohun tó ń ṣe wọ́n ní pé kí ni ká ti gbọ́ páwọn padà lọ dọ̀bálẹ̀ fún Ìgbòho.